Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹni tó ń mú ìlérí ṣẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 46 ẹsẹ̀ 11. Ẹni tí ń pe idì láti ìlà oòrùn wá, ọkùnrin náà tí ó mú ìmọ̀ mi ṣẹ láti ilẹ̀ jíjìn wá. Lóòótọ́ èmi ti sọ, èmi ó sì mú un ṣẹ, èmi ti pinnu rẹ̀, èmi ó sì ṣe é pẹ̀lú. Àìsáyà orí 46 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la mú jáde láti inú ìwé Jẹ́nẹ́sísì orí 21 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 8. Olúwa sì bẹ̀ Sárà wò bí ó ti wí, Olúwa sì ṣe fún Sárà bí ó ti sọ. Sárà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù lé ògbólógbòó rẹ̀ ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún un. Ábúráhámù sì pe orúkọ ọmọ rẹ̀ tí a bí fún un ní Ísákì, ẹni tí Sárà bí fún un. Ábúráhámù sì kọ Ísákì ọmọ rẹ̀ ní ilà nígbà tí ó di ọmọ ijọ́ 8 gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi àṣẹ fún un. Ábúráhámù sì jẹ́ ẹni 100 ọdún nígbà tí a bí Ísákì ọmọ rẹ̀ fún un. Sárà sì wí pé, Ọlọ́run pa mí lẹ́rìn-ín, gbogbo ẹni tí ó gbọ́ yóò sì rẹ́rìn-ín pẹ̀lú mi. Ó sì wí pé, ta ni ìbá wí fún Ábúráhámù pé Sárà yóò fi ọmú fún ọmọ mu? Mo sá bí ọmọ kan fún un lé ògbólógbòó rẹ̀. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ọmọ náà sì dàgbà, a sì já a lé ẹnu ọmú. Ábúráhámù sì ṣe àsè ńlá lé ọjọ́ náà tí a já Ísákì lé ẹnu ọmú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Fún ẹni tó ń ka èyí tàbí tí ó ń gbọ́ fọ́nrán yìí, ó ṣeé ṣe kí Ọlọ́run ti ṣe ìlérí àwọn nǹkan ńlá kan fún ọ sẹ́yìn, ṣùgbọ́n o kò tíì rí àwọn ohun náà kó farahàn. Èyí jẹ́ ohun tó ṣẹlẹ̀ sí Ábúráhámù àti Sárà. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run sọ fún Ábúráhámù, ó ń ṣe ìlérí fún un pé yóò di bàbá orílẹ̀-èdè. Ṣùgbọ́n ọdún 25 ó ré kọjá, a kò sì bí ọmọ kan ṣoṣo fún ẹni tí a ní yóò di bàbá orílẹ̀-èdè. Ṣùgbọ́n nínú ìwé Jẹ́nẹ́sísì orí 18, Ọlọ́run dìde fún un. Mo gbàdúrà fún ọ lónìí, Ọlọ́run yóò dìde fún ọ, yóò sì fún ọ ní ìyanu tí o ti ń retí tipẹ́ ní orúkọ Jésù. Àmín. Mo rántí nígbà tí mo di alábòójútó gbogbogbò fún ìjọ Ìràpadà ti Ọlọ́run. Mo ṣe ohun gbogbo tí mo mọ̀ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run láti mú ìjọ dàgbà. Ní oṣooṣù, mo gbé ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ 3 kalẹ̀. Mo kọ́ Bíbélì, mo wàásù, mo gbààwẹ̀, mo gbàdúrà. Àwọn ènìyàn yóò wá fún àwọn ètò náà. Ní kété tí a bá ti parí, wọn yóò pòórá. Nígbà tí mo bá dé ìjọ ní ìjọ ìsinmi tó bá tẹ̀lé ní ìgbà mìíràn, àwọn ènìyàn yóò kéré sí i ju ohun tí a ní tẹ́lẹ̀ kí a tó ṣe àwọn àkànṣe ètò. Ní ọjọ́ kan, ní ó kù ọ̀sẹ̀ péréte sí ọjọ́ ìbí mi ní ọdún 1986, Ọlọ́run fi òpin sí ìyàgàn mi. Ó bi mí pé, kí ni o fẹ́ fún ọjọ́ ìbí rẹ? Mo sì wí pé, mo fẹ́ ìyanu fún gbogbo ọmọ ìjọ mi. Ìyẹn ni ìbẹ̀rẹ̀ ìsìn ẹ̀mí mímọ́. Lónìí, ohun gbogbo tí o rí tí ó ń ṣẹlẹ̀ nínú ìjọ Ìràpadà jẹ́ àpẹẹrẹ ohun tí Ọlọ́run lè ṣe nígbàkúùgbà tí ó bá pinnu pé Ó tó àkókò fún un láti mú ìlérí rẹ̀ ṣẹ fún ọ. Mo gbàdúrà pé kí ọdún yìí tó parí, gbogbo ènìyàn yóò rí gbangba pé Ọlọ́run ń rẹ́rìn-ín sí ọ ní orúkọ Jésù. Àmín. Nígbà tí Ọlọ́run bá ṣe ìlérí, o lè fi ọkàn balẹ̀ pé yóò mú ìlérí rẹ̀ ṣẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ènìyàn ti kùnà ìmúṣẹ ìlérí Ọlọ́run nítorí àìní ìgbàgbọ́. Tí Ọlọ́run bá ṣèlérí ohun kan fún ọ, lẹ́yìn tí o sì ti dúró díẹ̀, o bẹ̀rẹ̀ sí ní rò ó pé Ọlọ́run purọ́ fún ọ, pé kò ní mú ìlérí náà ṣẹ, ó lè má wá sí ìmúṣẹ láéláé. Róòmù orí 4 ẹsẹ̀ 20 wí pé Ábúráhámù kò fi àìgbàgbọ́ ṣiyèméjì ìlérí Ọlọ́run kódà lẹ́yìn tí ó dúró fún bí ọdún 25. Ẹni tí ó ń mú ìlérí ṣẹ ni Ọlọ́run. Ṣùgbọ́n tí o bá fẹ́ rí àwọn ìlérí rẹ̀ kí ó wá sí ìmúṣẹ nínú ayé rẹ, o gbọ́dọ̀ gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Gbé ìgbé ayé mímọ́ ní ìgbàgbọ́ kí o sì fi sùúrù dúró dè é. Kókó inú ẹ̀kọ́ wa ti òní. Ẹni tí ó mú ìlérí ṣẹ ni Ọlọ́run. Nítorí náà gbẹ́kẹ̀lé, yóò mú àwọn ìlérí rẹ̀ nípa rẹ ṣẹ ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtàbólúwa rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òjò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Kíróníkà kínní orí 5 àti orí 6 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Ẹkún kò lè dúró bí àgbẹ́kẹ̀lé.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.